Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tíyá o. Ẹ jẹ́ àṣewọ́pọ̀ ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ tàbí sèbè ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyẹn dòdò yín. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tíyá o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti dùn. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ni ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
New Glory, omijé máa ń gbọ̀n mi tí mo bá ń ronú nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n, ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ ò pa wa gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa? Ká torí ká lè dépò ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo nǹkan foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa. Ṣebí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dá. Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò sí i. Tabarẹ́ni tó fẹ́ gòkè, kẹ́ ẹ jẹ́ kájọ tì í lẹ́yìn o. Torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ má jẹ́ ká gbàgbé o, pa ò kì í sọ ọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Agbára yìí ó pọ̀ ju bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ wa. Ohun tá ń ṣe làwọn ọmọ ń wò. Yorùbá, ẹ jẹ́ ká fùwà eré, ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin àwọn ọmọ wa. Àwọn bàbá wa tó ṣàná, ibi tán bá wa dé la wà yó. Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ́yẹ fò láì lè fa apá kanra wọn. Bá ò bá gbà fúnra wa o, Yorùbá ò lè tẹ̀síwájú. Ọmọ kékeré ni mi ò ní gbòòrò ọ̀rọ̀ rẹ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́. Wọ́n mọ̀ bọ́yẹ láǹfààní láti máa gbọ́ mi o.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní.
Ọmọ bọ́yẹ láǹfààní.
A ò lè rẹ́ ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan.
Ọmọ bọ́yẹ láǹfààní láti máa gbọ́ mi dáadáa.
Àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbà
Sáǹdì ń ṣe tiẹ̀, network náà ń ṣe tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
Pé ọ̀rọ̀ ànásẹ́, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan.
Ẹ jẹ́ kí n mọ́ kí gbogbo yín kó àdúró tì.
Àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tẹ́nitẹ́ni ìkísà lọ́la tàn, ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ ìyá ẹ̀.
Torí pé lágbájá ṣẹ̀ ọ́.
Oníṣu ń jẹsọ ẹ̀ lọ́sẹ̀nu yánkanyànkan, olóníṣu àtẹnu bó bá ti wò náà ni kò ṣe nǹkan rẹ̀.
Ó ń sa òkú.
Ẹ̀yin lẹni mímí mú ní.
Ó ti gbà pé pọ́rọ̀ ẹ̀yìn ni bí ó
Àwa la nira wa. Àwọn nǹkan kọ̀ọ̀kan tá a sì fẹ́ bára wa sọ lálẹ́ ó wà very very important.
balẹ̀ kan á dì kan.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé
Láìsí èmi, ọ̀rẹ́ mi ò lè jẹ. Láìsí èmi, ọ̀rẹ́ mi ò lè mu. Bí ìsílájọ àjọ òkun olúwa rẹ̀ wà láyé ni o.
Gbé wa débi kan.
Àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún wípé ẹ̀yin lẹ̀mí tèmi tí mo fi ń mí.
Tí wọ́n bá ní tàmẹ̀dún sọ pé ó yẹ kó wádìí ohun gbogbo dájú, torí ọ̀rọ̀ ènìyàn le gan, ó lè jábọ̀.
Mi ò tí mọ̀ bọ́yá ń gbọ́ mi dáadáa ni ò tí jẹ́ kí n lè sọ̀rọ̀ síwájú o.
Kí ló ń ṣe?
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní
Tí network yẹn bá ti refresh Facebook mi, màá láǹfààní àti gbọ́.
bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi
Then wọ́n láǹfààní láti tẹ̀ síwájú ètò.
kan. Àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Yorùbá ń gbìyànjú nínú ọ̀tẹ̀ tí wọ́n bá ti fẹ́ gbé nìyàn ṣubú. Ọ̀rẹ́ mi, má darapọ̀ mọ́ wọn kí wọ́n má bá yẹ sórí yẹ o.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan.
Ọ̀tẹ̀ ò lè gbé wa
Àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Yorùbá, ẹ̀ máa ṣọ̀tẹ̀ mọ́.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa láǹfààní àti gbọ́ra wa. Ẹ̀ka alẹ́ nbíkíbi tẹ̀ ti láǹfààní láti mọ gbọ́ mi jákèjádò àgbáńlá ayé. Àríwá bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún so lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Ẹ má bínú gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo sì kí n pẹ́ kó àdúró ti àánú Ọlọ́run alayò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Bẹ́ẹ̀ tí ń ṣeun náà ní ká ẹ máa ṣe.
Máa ń sọ̀tẹ̀.
Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ tí ẹ̀yin náà mọ̀ nípa rẹ̀, tèmi náà mọ̀ nípa rẹ̀.
Ẹ má jẹ́ ká wà
Òní kọ́ la ti gbọ́ wípé celebrity wọ́n fẹ́ra wọn, wọ́n sì padà fẹ́ra wọn lẹ̀. Fúnkẹ́ Akíndélé àti JJC kò sínú tàn mọ́, àwọn méjèèjì ti pín gàrí láàrin ara wọn.
Yorùbá ẹ̀ máa ń sọ̀tẹ̀ mọ́.
Ó lè jẹ́ lọ́la tàbí lọ́jọ́ míì tọ́lọ́run bá bá fún wa lórí ọ̀fẹ́ àlàáfíà, á láǹfààní láti nà yẹ́ ẹ̀ oríṣiríṣi nǹkan tí wọ́n là kọjá, á láǹfààní àti nà yẹ́ ẹ̀.
Ẹ má jẹ́ ká wà ìṣubú.
Ṣùgbọ́n èyí tó gbé mi wá gangan òun náà ní lórí ọ̀rọ̀ ta ni yóò jẹ ààrẹ, ta ni yóò jẹ ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Oríṣiríṣi àwọn èèyàn ní ń díje: Bọ́lá Ahmed Tinubu, Atiku Abubakar, Peter Obi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn mẹ́ta tó wà lókè náà nu.
Àbí kí ló dé tá ń ṣọ̀tẹ̀?
Ṣùgbọ́n nǹkan kan wá yà mí lẹ́nu wípé àwọn èèyàn kan ti ń take ọ̀rọ̀ yìí personal, wọ́n ti ń take personal ju bó ṣe yẹ lọ. As in, mo release ewì kan lẹ́nu lọ́lọ́ yìí, bóyá ó dà ń gbé lánàá ni, èmi gan rántí mọ́ torí ní tí mo kó sọ́kàn ó pọ̀ jù. Now, nípa Bọ́lá Ahmed Tinubu tí mo ní bàbá wa kábíyèsí Olú tilé ogbó ni wọ́n ní kí n bá wọn ta ọmọ Yorùbá lólobó, kí n bá wọn ta ìran Yorùbá jí. Àwọn èèyàn kan wá wá sórí ibẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní comment. Ká ní wọ́n comment positively or negatively, kò ní dùn mí, ṣùgbọ́n ìpè tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sẹ́ lera wọn lórí láì kìí sèmi, eléyìí òun ló ṣe bí ẹni fẹ́ mú mi sọ̀rọ̀ díẹ̀ wípé wáyé tí àwọn èèyàn máa ń take nǹkan personal, tí wọ́n máa ń gba nǹkan sórí ju ọmọ ẹgbẹ́ wọn lọ tàbí ju ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí gangan lọ. Kí wá ní nǹkan tó ṣẹlẹ̀? Òun náà ni wípé oríṣiríṣi orúkọ làwọn èèyàn yìí bẹ̀rẹ̀ sí ní pè mí. Àwọn kan ń pèrè àwọn lólórí burúkú láì kìí sèmi, àwọn kan ń pèrè àwọn lọ́dàlẹ̀ láì kìí sèmi. Oríṣiríṣi orúkọ tíyà àti bàbá ò sọ mí, tíyà àti bàbá ò fún mi, òun náà ni àwọn èèyàn wọ̀nyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pe olódì mi láì kìí sèmi. Now, kìí ṣe pé bóyá ó dùn mí dandan, ṣùgbọ́n mo fẹ́ káwọn náà fira wọn sípò mi. Káláwọn ni wọ́n ń ṣètò, káláwọn ni wọ́n ń sọ̀rọ̀, káláwọn ni wọ́n mú èròǹgbà wọn jáde, tẹ́nìkan wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn bẹ́ẹ̀, tí aráalé wọn, tí ẹbí wọn wá ń wò ó, báwo ni yóò ṣe rí lára wọn?
Ọ̀pọ̀ wá sórí péèjì mi, sọ fún mi, ṣépè fún mi wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mò ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ṣùgbọ́n nísìnyí mi ò sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́. Does that mean wípé mo ti di ẹlẹ́ṣẹ̀? Èròǹgbà tèmi ni mo fi síta. Eléyìí tí àwọn òṣèré orí ìtàgé Yorùbá tí wọ́n ṣe, àwọn Jídé Kòsọ́kọ́, Bàbá Bello àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Fẹ́mi Adébáyọ̀ àǹkó tí wọ́n ṣe, tí wọ́n endorse Bọ́lá Ahmed Tinubu, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn. Wáyé, kí ló dé? Ẹ̀ ń pè wọ́n lálàtẹnujẹ, bẹ́ẹ̀ lẹ́ ń pè mí náà lálàtẹnujẹ. Ta lálàtẹnujẹ nínú wa? Àwa ni àbẹ́yìn? Ẹ̀yin tó yẹ pé tán bá ti fún yín ní 5,000, 10,000, ẹ̀ ń dìbò lọ nìyẹn. Does it mean wípé tá a bá kórìíra èèyàn kan, ọwọ́ á ní ká fọ́ lójú tàbí ká di létí? Èèyàn kì í kórìíra ẹlẹ́jọ́, wọn ò kì í kó àbádànù, wọn ò kì í kó alábàdànù. Àbá lèèyàn lè kó dànù, àbẹ́ èèyàn kì í kó àbádànù, alábàálà kó dànù. Now, Bọ́lá Ahmed Tinubu ní interest láti jẹ president, ìyẹn ò yẹ kó jẹ́ dèkì fáwa. Now, majority àwọn tí wọ́n ń ṣépè fún mi, a lè sọ pé àwọn gangan lólórí burúkú, a lè sọ pé àwọn gangan lọ máa lè, a lè sọ pé àwọn gangan lọ dalẹ̀, because ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, Haúsá Fúlàní ń bẹ́ńlẹ̀ in waiting, ó ṣetán láti gbapò lọ́wọ́ Haúsá Fúlàní míì, that is Atiku Abubakar. If care is not taken, Atiku Abubakar yóò tún gba ipò lọ́wọ́ Muhammadu Buhari. Ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa, ta nìyẹn pè, ta ni yóò pàdánù? Does it mean pé tí Atiku Abubakar bá ti débẹ̀, yóò fún wa ní Yorùbá Nation? Does it mean pé tí Atiku Abubakar bá ti débẹ̀, á láǹfààní láti ṣe referendum? Does it mean pé tí Atiku Abubakar bá ti débẹ̀, gbogbo nǹkan máa change overnight? Does it mean pé tí Atiku Abubakar bá ti débẹ̀, ìṣekúpani, ìfẹ́ranjẹko ó máa dópin lẹ̀ wa? Does it mean wípé Atiku Abubakar ló máa dá kidnapping dúró? Kí ló ń ṣe àwa Yorùbá tá a fi ń wà bí aláìgbọ́n? Now, àwọn ẹ̀yà Ìgbò, kò sí nǹkan méjì tán gbé dání lónìí, Obidient, Obidient, Peter Obi ni wọ́n ń pariwo. Does it mean pé Peter Obi ní ọpọlọ lórí ju Bọ́lá Ahmed Tinubu lọ? Does it mean pé Peter Obi ń bọ̀ wá change everything overnight? Does it mean pé Peter Obi máa fún wa ní Yorùbá Nation? Does it mean pé Peter Obi máa ṣe fún wa ju àwọn ẹ̀yà tiẹ̀ lọ? Kí ni sọpọlọ Yorùbá? Kí ló dé tá a láǹfààní àti ro àròjinlẹ̀? Bóyá campaign o, bóyá campaign o, bóyá pọ́n Bọ́lá Tinubu lé o, bóyá pọ́n Bọ́lá Tinubu lé o, Yorùbá ni. Haúsá Fúlàní gbé tiwọn lọ́wọ́ gẹ́ngẹ́, Ìgbò gbé tiwọn lọ́wọ́ gẹ́ngẹ́, àwa Yorùbá náà la wá ń ṣe tánà di tiwa. Àwa la wá against ẹ̀, àwa la wá ń fẹ̀dí ara wa tà, àwa la wá ń táṣìírí ẹ̀, àwa la wá ń pọ̀ máa lè ní, àwa la wá ń pé gbogbo nǹkan tọrọ mọ́ fake ni. Ẹ̀yin kọ́ lè ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ fún wa wípé Àmùdá Ṣàngódélé lórúkọ ẹ̀, wípé ọmọ Ìrágbìjí ni. We all know. Èmi Àkàndá ti sọ bẹ́ẹ̀ rí, mo ti sọ pa rẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n problem èmi àti ń rin wípé original Yorùbá lèmi, ọmọlúàbí lèmi. Èmi ò kì í ṣe ẹranko tí ẹ̀yin kọ̀ọ̀kan pera yín tẹ́ rò pé mi tẹ́ fi ń pè mí lọ́dàlẹ̀. Ẹ̀ẹ́n tí bí Sunday Igboho bá tún dé nísìnyí, ṣé yóò tó máa pè lẹ́gbọ́n òun ni? Ọ̀rọ̀ ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tí kálukú fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ewúrẹ́ mi ò pọ̀ ọ̀sọ́mọ ìyá àgùntàn, bágùntàn bá lóun òbí dúdú, no problem. Ẹ̀yin lẹ́ ń wá ọ̀tá fẹ́nìkan, lẹ́ ń wá ọ̀rẹ́ fẹ́nìkan. Kò change anything nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Níbi tá a wà yìí, èròǹgbà ọmọ ìyá méjì máa ń sọ̀tọ̀ọ̀tọ̀ nígbà míì. Àsìn tẹ́ ẹ bá wò dáadáa, oh my God, kí ló wá ń ṣe network yìí báyìí o? Kí ló ń ṣe network yìí báyìí o?
Now, èròǹgbà ọmọ ìyá méjì láwọn àkókò kan kì í bára mu. Ńlẹ̀ ṣe máa rí bàbá tó máa jẹ́ Barcelona tí ọmọ máa jẹ́ Real Madrid. Lẹ́fí máa rẹ́gbọ̀n tó máa support Arsenal tí àbúrò máa sọ pé Chelsea ló ń support. Tán bá délé bọ́ọ̀lù, wọ́n á gíw. Tán bá padà délé, wọ́n dọmọ ìyá kan náà padà. Kò sẹ́ni, kò sí nínú yín tó fẹ́ràn Yorùbá jù mí lọ, because gbogbo tí mo ti ń ṣe láti bẹ̀rẹ̀ ayé mi títí dòní, ọ̀rọ̀ Yorùbá ló dálé lórí. Kò sẹ́ni tó put in effort ju èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko lọ lórí ọ̀rọ̀ Yorùbá, lórí èdè àti àṣà Yorùbá, lórí ìtàn Yorùbá, lórí òmìnira Yorùbá. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni kéèyàn máa argue blindly, ọ̀tọ̀ ni kéèyàn take nǹkan personal, ọ̀tọ̀ ni kéèyàn ṣèwádìí lórí nǹkan, ọ̀tọ̀ ni kéèyàn mọ nǹkan tó jẹ́ òótọ́, ọ̀tọ̀ ni kéèyàn mọ nǹkan tó ṣeé ṣe àtẹ́lẹ̀ tí ò ṣeé ṣe. Àjọ bẹ̀rẹ̀ Yorùbá Nation ni, kì í ṣe èèyàn kankan ló mú mi wọ̀ ọ́. Ìgbà tí mo dẹ̀ ṣe consultation tèmi, mo padà wá, mo ní effort tá à ń ṣe, tá à ń waste lórí Yorùbá Nation outrightly, ẹjẹ́ á lò lórí restructuring. Àwọn kan sọ pé ẹ sọ́nsọ́gbọ́n fẹ́ restructure Nàìjíríà ni, sáwọn ilé ready láti restructure ẹ ṣe. Wọ́n fún ọ lóògùn, wọ́n sọ̀gbọ̀n àìkú fún ọ, oní ọ̀jẹ́ só ti kú ni. Oògùn ìgbénu àdó jẹ́ èèyàn kọ́kọ́ try ẹ̀ ná. Majority àwọn èèyàn sáré hàn mí pọ́nkán nígbà yẹn. Irọ́ o, ó bẹ̀rẹ̀ nìyẹn o, ọ̀rọ̀ Yorùbá Nation láfẹ́ o, kì í ṣe restructuring o. Mo ní mo ṣèwádìí mi dáadáa pé Yorùbá, pé Nàìjíríà ò lè pín báyìí. Àwọn èèyàn kan wá ń sọ fún wọn wípé Nàìjíríà máa pín, United Nations kan ti ṣe kinní kan, kinní kan ti ṣe kinní kan, àní pẹ́ gba òmìnira wa. Wọ́n ń tan ọ ni o, propaganda lásán ni. Sọ pé mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ wípé Yorùbá Nation kankan ò lè lálẹ́ wò. Tí wọ́n mọ iye tí wọ́n ti ná kí wọ́n tó dépò yẹn. They will never listen to you. Referendum ò dẹ̀ sínú òfin Nàìjíríà, kò sínú constitution, and we are not ready to fight. Ìran Yorùbá ò tí ì ṣetán láti bẹ́ẹ̀ nìkankan jagun. That means bí ìgbà téèyàn ń jẹnu ara ẹ̀ ń yà, waste time ara ẹ̀, waste resources, waste owó àti many things. Láti sòótọ́ bẹ́yìn ò túmọ̀ sí wípé Àkàndá ọ̀rọ̀ Awíkonko kórìíra ìran Yorùbá. Kò túmọ̀ sí pé Àkàndá ọ̀rọ̀ Awíkonko against Yorùbá Nation. Intan sọ ni wípé ẹ jẹ́ ká fi propaganda lẹ̀, ká fèsì reality. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko support Yorùbá Nation, mo support restructuring, mo support self-determination, mo support Yorùbá president. Èwo nínú ẹ̀ lẹ ti yọ lẹ ti? Èwo nínú ẹ̀ ni ò sórúkọ Yorùbá ń bẹ̀? Èwo nínú ẹ̀ ni ò lè ṣèràn Yorùbá láǹfààní? Ṣé tẹ́yà míì bá débẹ̀ yọ rànran Yorùbá lọ́wọ́? Níbi tá a ti ń ṣera wa nìyẹn o, because nígbà téèyàn bá gbé nǹkan kan dání tàbí tí nǹkan kan ò bá work, lèèyàn ronú pa ọ̀nà míì. Òpònú èèyàn nìkan ló máa ń wà rigid, ní ò kí ń ní àròpadà sẹ́yìn, ní ò kí ń ro àròjinlẹ̀. Ànìkànpèrò ní sọkọ ìyá ẹ̀. So adẹ̀wà ń gbìyànjú láti bára wa sọ̀rọ̀ wípé whatever tó òkè Bọ́lá Ahmed Tinubu ṣe Lónìí báyìí, Yorùbá ni pé ẹ jẹ́ ká gbìyànjú láti support ẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fúnra yín láì kí ń ṣe mi. Mi ò ṣe fan Tinubu. Ìjọ́rí hàn ó ti gbowó lọ́wọ́ Tinubu níjọ́ wo ló Tinubu kówó fún mi? Kò ń ṣe pé kó lè fún mi lówó tàbí pé mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Reality ni mo ń sọ fún yín, ká má bàa pàdánù gbogbo nǹkan pátápátá. Àkọ́kọ́, á pàdánù Yorùbá Nation. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń kó propaganda jọ kí wọ́n mọ̀sẹ̀mí àwọn èèyàn lófò. Á ń láti bára wa sòótọ́ ọ̀rọ̀, kò pọn dandan ká gbọ́, ṣùgbọ́n màá sọ bẹ́ẹ̀. Àwọn òpònú kan sọ pé ẹ ṣebí wọn náà ló ń discourage Sunday Igboho lọ́dún kan sẹ́yìn, lọ́dún bíi mélòó kan sẹ́yìn tó ń gbé kọ́mọ jáde, ṣe rọ́ mọ́ wá pa. Ìgbà tó wá jáde nísìnyí, kí ni àtúbọ̀tán? Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti jáde, ó ti mele, ó ti mele. At the end of the day, ńbo ni Ìgbòho wà lónìí? Òní lọ́pọ̀dún kan tí wọ́n attack inú ilé ẹ̀, tí wọ́n balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́, tí wọ́n bà dúkìá ẹ̀ jẹ́. Èèló ni wọ́n ti send sọ́mọ Adéyẹmọ? Àwọn mọ́tò olówó ńláńlá tí wọ́n fọ́ gíláàsì ẹ̀, tí wọ́n bàjẹ́, àwọn ló ti sọ pé kó tó lọ tún ṣe ni àbí ti ilé ẹ̀? Mélòó làwọn tí Gbòho ń bọ́, àwọn tí ń jẹun lábẹ́ Ìgbòho tó ti ń bá wọn bọ́ lọ? Sọ bá Gbòho mójútó ṣẹ́ ẹ̀, ṣé nǹkan tá a wá sọ wá padà rí bẹ́ẹ̀? Ìran Yorùbá ló ní máa jó lọmọ ń wẹ̀ yẹn. Now kálukú ń pọ̀n nǹkan tiẹ̀ lé. Yorùbá nìkan ńlẹ̀yà tí ò ní rònú rárá. Ẹni fake ní gbogbo nǹkan tí Bọ́lá Ahmed Tinubu ní. Bọ̀dé George sọ bẹ́ẹ̀. Gómìnà ìjẹta ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlágúnsóyè Òyìnlọ́lá, òun náà sọ bẹ́ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ́sẹ̀sẹ̀ sọ fún àwa gangan mọ̀. Ó ní gbogbo nǹkan tọrọ mọ́ ìyá ẹni, bàbá ẹni, ìlú abínibí ẹni, ọjọ́ orí ẹni, iléèwé tọ́lọ ni, fake ni. Ókè àmọ́ ṣe fẹ́ present Àtíkù Abubakar fún wa because ọmọ Cameroon l'Àtíkù Abubakar. Ẹ̀gbọ́n Àtíkù ní Senate president lórílẹ̀‐èdè Cameroon lónìí, àbí leader of the house, àbí speaker of the house, ẹ̀gbọ́n Àtíkù ni. Látìgbà tí Òbí ti jáde, I am asking you, tọjọ́ ọmọ Yorùbá, ǹjọ́ gbọ́ ọ̀rọ̀ Biafra níbi kankan mọ́? Ǹjọ́ gbọ́ káwọn èèyàn tó pariwo Biafra mọ́? Ntí wọ́n ń campaign ní ìsinmi, Obidient, Obidient, Òbí ni o, Òbí ni o, Òbí ni o. Ibi tí wọ́n ti ń ba Bọ́lá Ahmed Tinubu jẹ́, tó ń tara ilé ẹ lọ́pọ̀, tó ń bẹ̀dẹ̀ jẹ́ kó tó rẹ̀, tó ń bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ kó tó rẹ̀ dẹ́. Àwọn announce láàrin ọjà wọn, nínú ilé ìjọsìn wọn, pé Peter Obi nìkan ó dìbò fún. Nbi tí wọ́n ti ń wá Bọ́lá, tó ti ń wá ìyá Bọ́lá Ahmed Tinubu kiri, tó ti ń wá lu ẹ̀ kiri, tó ti ń sunkún certificate tí ọ̀kan ọ́. Buhari ò ní certificate tó fi jà rẹ, kò tiẹ̀ ní WAEC tó fi jà rẹ. Orí ipò ni wọ́n ti mú certificate WAEC wá fún un. Àjọ rí ni ṣe bí wọ́n yà á, wọ́n send ẹ̀ sí wa, gbogbo wa la rí i, àti fọ́tò àti fídíò. Ààrẹ nìyẹn o. Haúsá àti Fúlàní ò condemn ẹ̀ títí dọ̀la. Bọ́lá Tinubu ọ̀kàwé kọ̀kàwé, ẹ ti confam ní Chicago University, wọ́n lọ wá sọ́dọ̀ àwọn ẹkùn primary school ẹ̀, secondary school. Àmọ̀jù tí bẹ́kun sàárẹ̀ jẹ́ ńlọ́fẹ́ bàràn yòó, lọ́fẹ́ báyé ìran Yorùbá jẹ́. Ìwé àmọ̀jù, èmi mọ̀gbọ́n jù, professor lèmi, èmi ni mo lóye jù, èmi mo nímọ̀ jù, ní ń dà wá láàmú, lọ́fẹ́ báyé wa jẹ́. So ọ̀rọ̀ ran Yorùbá ò wá yé mi pàápàá. Àwa ń condemn tiwa, àwọn ẹ̀yà tó kù ń pọ́n tiwọn lé. Mọ́dẹ̀ sọ kinní kan fún yín, bó bá wèé kẹ́ ẹ̀ kákún, tí ò bá wèé kẹ́ ẹ̀ kákún, ọlọ́mọdé alus entirely.
Mo ní time ní fáwa tá ń jà fún Yorùbá Nation láti negotiate pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Tí ibà ṣe pa bá léèyàn lókè ńbẹ̀ yẹn tó lè bá wa ṣàtúntò constitution tán, lè fààyè gba referendum ńbẹ̀, wà láì tá a bá pariwo lónìí tí 100 years, á kàn máa pariwo náà ni, á máa jẹnu ara wa ń yà náà ni. Béèyàn kan dẹ̀ lóun ó ṣe rally ní Nàìjíríà lónìí, wọ́n ó gbé. That is the reality. Kò sẹ́ni tó sọ pé Yorùbá Nation ò dáa. Ẹ ò lè fẹ́ Yorùbá Nation jù mí lọ. Èmi ní àròpadà sẹ́yìn. Ntí mo sọ kí n tó sọ̀rọ̀ Bọ́lá Tinubu ni pé èèyàn mẹ́ta ni wọ́n gbé síwájú wa báyìí: Òbí popular, Àtíkù popular, Bọ́lá Ahmed Tinubu ló popular jù. Now Peter Obi ó ẹ̀sẹ̀ lọ enroll ní EA tuntun ní Egyptian tutorial, ó fẹ́ kọ́ bọ́n ṣe ń ṣèjọba wọn. Bọ́lá Ahmed Tinubu ti ní tiẹ̀ tó ti test ẹ̀ tá a ti rí. Ìwọ ọmọ Yorùbá òpònú tí ń pariwo Obidient, Obi nonsense, tó o fẹ́ máa ṣe bí ẹni pé o fẹ́ràn àwọn ẹ̀yà Ìgbò, àwọn ẹ̀yà tí ò fẹ́ràn tiẹ̀, àwọn ẹ̀yà tó ti fẹ́ gba gbogbo Èkó tán, tó ti fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá tán. Wọ́n ti ràràrà, wọ́n ti rorí omi, gbogbo ilẹ̀ tó wà important náà ti rà tán. Ìwọ́dẹ̀ ọdẹ. Àwọn Haúsá Fúlàní gò fẹ́ kí Tinubu ó débẹ̀, wọ́n mọ̀ pé kò ṣeé control. Bátìkù bá débẹ̀, ọ̀dọ̀ àwọn ẹ̀yà rẹ̀ ní òròkó sí, kò sẹ́ni tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ same intention làtìkù náà ní pẹ̀lú ti Buhari ńkọ́, tó náà ń promote àwọn Fúlàní, táwọn Fúlàní Libya, àwọn Fúlàní Niger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n tún wọnú Nàìjíríà wá sí. Ọjọ́ wo wá nìran Yorùbá tó fẹ́ kú nínú ọ̀tẹ̀? Mo béèrè ìbéèrè kan, ṣé Bọ́lá Tinubu ṣẹ̀ wá individually ni àbọ̀ ṣẹ̀ wá collectively? Kò síbi tí mo ti sọ̀rọ̀ Tinubu rí tí mi ò sọ wípé kò sẹ̀mí láàyè ọ̀tọ̀, ṣùgbọ́n torí pé kì í ṣe nǹkan lórúkọ ìran Yorùbá ni mo ṣe kórìíra ẹ̀. Ìyẹn wà adjustable náà o. Kì í ṣe pọ́gbà ìyàwó mi, kò dẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ mi, kò dẹ̀ gbowó lọ́wọ́ mi, Ọlọ́run ò dẹ̀ fowó rán sí tí ò fi jíṣẹ́. Èmi ò kí ń lo personal thing mọ́ nǹkan tó jẹ mọ́ gbogbo ayé. Ìyàtọ̀ èmi àtẹ̀yìn nìyẹn. Ńlẹ̀ fi máa ń rò wípé Awíkóńkó fluctuate, ṣekúṣẹyẹ ni àti ẹ̀mọ́ bíi tó fì sí gan ẹ̀ lè mọ bí tí mo fì sí. Èmi ò fẹ́ ká yẹ ẹnìkan kó bàjẹ́ látọwọ́ mi, mi ò fẹ́ kí nǹkan tọwọ́ mi dàrú, àtúntò ni mò ń wá. Nbí tẹ̀yìn ọ̀bá wa ronú dé nǹkan mi pàkíyèsí yín sí ọ̀tàn tẹ̀mí wá nìyẹn. Ntí Bọ́lá Tinubu ṣe, èmi ti jáde tí mo ti sọ fall of Tinubu empire. Ìgbà tí ò kí Ọ̀ni tó kọ̀ ní lórí ìjókòó, mo jáde, mo sọ̀rọ̀ ń pa ẹ̀. Ìyẹn lásìkò gba yẹn nìyẹn. Kì í ṣe wípé ó ti ní ticket president lọ́wọ́. Yóò ṣe dá o, kò ní ṣe dá o, àsán pé Yorùbá ni ẹlòmíà sọ. Kó tó lọ láti pè é, láti sọ fún un, "Mr Man, àní interest nínú ẹ, àfẹ́ tẹ̀lé ọ." Àwọn ẹ̀yà wọ̀nyí, wọ́n ń kó ẹ̀rẹ́ bá wa, wọ́n ń fìyà jẹ wá, wọ́n ń Wọ́n ń lò wá lọ́bùn. Ó ṣeé ṣe lọ́jọ́ iwájú ká má fẹ́ bá wọn ṣe mọ́. Sọ gbààyè kí referendum ó lè wà nínú òfin ilẹ̀ wa. Àwa ò lè sọ níbí yìí. À kì í ṣe ẹjọ́ lásán ni wọ́n fi ń gba Yorùbá Nation. Kò ń ṣe protest lásán náà fi ń gba Yorùbá Nation. Kò ń ṣe protest lásán ni wọ́n fi ń gba Yorùbá Nation. Kò ń ṣe ẹjọ́ wẹ́wẹ́ nìkan, kò ń ṣe ariwo, kò ń ṣèpè ṣiṣẹ́ náà fi ń gba Yorùbá Nation. Strategy ni. Without power, there will never be a referendum. Ẹ gbá research náà, gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń ṣe referendum, agbára ti ń bẹ lọ́wọ́ wọn. A ti sọ ti Taiwan, a ti sọ ti Catalonia, ẹ wo ti Scotland. Wọ́n ti ń múra fún another referendum. Why? Torí pé power ń bẹ lọ́wọ́ wọn. Ẹ ṣe jẹ́ kí ọ̀pá àṣẹ agbára ó dọ́wọ́ ọ̀tọ́mọ tiwa náà. Ẹ jẹ́ àgbàgbé nǹkan whatever tí Bọ́lá Tinubu bá ṣe fún wa. Meanwhile, tá a bá láròjinlẹ̀ dáadáa, á rí i pé Tinubu ọ̀sẹ̀ wá lẹ́sẹ̀ tó special. Ẹ fẹ́ sọ fún apó kówó jẹ, then ẹ sọ fún mi, governor wo ló ṣe é tí ò kówó jẹ? Ta ló ṣòṣèlú tí ò kówó jẹ? Kò ń ṣe pa ń condone tàbí àwọn encourage nǹkan tí ò dáa. The same ẹ̀ṣẹ̀ ní gbogbo wọn jọ ṣẹ̀ wá. Hospital wa kò ṣeé máa fi ẹnu sọ. Àwọn ilé ẹ̀kọ́ wa, ó ti fẹ́ dẹnu kọlẹ̀, ó tiẹ̀ ti ń dẹnu kọlẹ̀ ní gbogbo public school ló di wórówóró. Ṣùgbọ́n public school ní Lagos State, ó sì dúró re títí dọ̀la. Adé sọ pé Bọ́lá Tinubu ti ní structure ńlẹ̀ now. Bọ̀dé George tó ń pariwo pé gbogbo nǹkan tó rọ̀ mọ́ Tinubu fake ni, ẹjá béèrè lọ Bọ̀dé George, ǹjọ́ níran jọ fẹ́ràn ìran Yorùbá? Ṣé Bọ̀dé George fẹ́ràn wa? Ntí Bọ̀dé George ń fẹ́ ni wípé kí Bọ́lá Tinubu sáà ti débẹ̀. Why? Torí pé ó ti búra pé tí Bọ́lá Tinubu bá jẹ president lónìí, òun máa kúrò Nàìjíríà. Kò wá fẹ́ kúrò ní Nàìjíríà, ó wá ń ṣe tánà di Bọ́lá Tinubu. Alátakò jọ ni wọ́n láti lẹ̀, APC, PDP. Then Ọlágúnsóyè Òyìnlọ́lá tá a jọ wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ní gbogbo nǹkan tọrọ wọn Bọ́lá Ahmed Tinubu fake ni. Nbí campaign ló ti sọ. Ẹ béèrè lọ́wọ́ Oyinlọ́lá, kí ni interest ẹ̀ fúnra Yorùbá? Kí ni tó ń ṣe fúnra Yorùbá? Nothing. Bọ́lá Tinubu make àwọn leaders ni, leaders of tomorrow. Bọ́lá Tinubu ń build èèyàn ni. Gbogbo wa la rí. Èèyàn mélòó ńlọyìnlọ́lá ti build? Ṣé bóyinlọ́lá ni ọ̀jẹ́ kómíṣorí ó jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun? Àsìkò tó yẹ kán gbárùkù tí Omiṣore ná fò lọ sínú ẹgbẹ́ òṣèlú APC náà ó. So ṣèfẹ́ wa wá ní Oyinlọ́lá níní? Yes, àsìkò tó yẹ kán ti Omiṣore lẹ́yìn ni wọ́n fò lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress náà fi kéde àtìlẹ́yìn wọn fẹ́ APC. Ṣe bẹ́gbẹ́ tó lé wọn kúrò nípò nìyẹn? Sóun ló yẹ kán bá ṣe. Oyinlọ́lá ti padà sínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí. Omiṣore tó ṣagbátẹrù PDP kóun ó tó débẹ̀, ó wá ti wà nínú ẹgbẹ́ òṣèlú APC nísìnyí. Ta ló fẹ́ràn wa? Ta ló létò fún wa? Tí Bọ́lá Ahmed Tinubu bá débẹ̀, ó máa fẹ́ tún ìtàn kọ. Nílẹ̀ Yorùbá, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fẹ́ tún ìtàn kọ, wọn ò gbà láàyè. Yorùbá náà ni ò gbà láàyè.
Haúsá dìbò fún, Yíbò dìbò fún, Fúlàní dìbò fún, Tífì dìbò fún, Ìgbìrà dìbò fún, Òròbó dìbò fún, gbogbo lẹ́yẹ gbogbo Nàìjíríà pátápátá ló dìbò fún MKO Abíọ́lá. Babangida náà lẹ̀ létà náà la ń gbọ́ pẹ̀ràn Yorùbá náà lọ́wọ́ lọ́rùn lọ́rùn ní green snake under the green grass. Àwọn náà gbé má gbé fún o, má gbé fún o. Àwọn èèyàn kan máa dédé fẹ́ pa legacy àwọn èèyàn kan rẹ́. And let me tell you, ẹja béèrè lọ́wọ́ ara wa, Bọ́lá Ahmed Tinubu ló sustain APC nílẹ̀ Yorùbá dòní. Ẹni governor tó bá wà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Tinubu ló mú APC ilẹ̀ dè wọ́n. Ṣé ẹ gbàgbé ni ní 1999 AD ní gbogbo wa dìbò fúnlẹ̀ Yorùbá. Olúfàlàyé labalọkọ sẹ́ni tó dìbò fọ́básanjọ́. Bọ́lá Tinubu wọlé lẹ́kọ̀ọ́, Ṣẹ́gun Àṣọba wọlé lógùn, Lam Adésínà wọlé lọ́yọ́ọ́, Bísí Àkàndé wọlé lọ́ṣun, lẹ́kìtì Adébáyọ̀ Níyì Adébáyọ̀, lọ́ńdó tani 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 o, Adéfarati àbí mi ò rántí mọ́. AC AP AD ńlọ wọlé gbogbo ilẹ̀ Yorùbá. Ìgbà tó máa di second term Ọbásanjọ́, PDP gba ìpínlẹ̀ márùn-ún except Èkó nìkan ni wọn ò rí gbà. Níbo lẹ wà nígbà yẹn? Gbogbo àwọn tí ń rojọ́ nìsín, where were they then? Kí lórúkọ ẹ̀? Gbẹ̀ngà Daniel ó wọlé lógùn, ó wọlé lógùn. Adéwọ̀lú Ládọjà ó wọlé lọ́yọ́ọ́, Oyinlọ́lá yìí ó wọlé lọ́ṣun, Ṣẹ́gun Òní ó wọlé lẹ́kìtì, Ṣẹ́gun Àgàgú ó wọlé lóńdó. Bọ́lá Ahmed Tinubu nìkan ni wọn ò rí sheik nínú PDP. Àwọn tí ó sì second term láàrin wọn sì second term, Lagos State nìkan ní ọ̀yẹ̀ tí ọ̀tẹ̀ tì. Gbà tó dò nìkan lọ́wà, ó dá AC sílẹ̀, ó kúrò nínú AD. Ńgbọ̀ ya ó change ẹ̀ sí ACN. ACN lọ́wà táwọn Buhari fi dé. Jákọ́mọ lùpọ̀ bọ́, já dakiri pọ̀, já pàtọ̀pọ̀ kó lè ó ṣùkùṣùkù. Ìwọ lágbára nísàlẹ̀ ń bí, èmi lágbára lókè ọya, ṣùgbọ́n agbára tèmi lókè ọya ò tó tiẹ̀ nísàlẹ̀ ń bí ò tó, jẹ́ àdàpọ̀ tẹ́mi bá ṣe kí wọ́n náà padà wá ṣe. Bọ́lá Ahmed Tinubu dẹ̀ kéde àtìlẹ́yìn ẹ̀ fún Buhari. Wá ṣe vice mi ná kọ́kọ́ jọ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí wá sa ọdún 4 kí wọ́n náà wá ṣe tiẹ̀. Ọ̀rọ̀ Muslim Muslim dẹ̀ jẹ́ jáde, mùsùlùmí wọ mùsùlùmí lélẹ́yìí. Bukola Saraki ó fẹ́ jẹ senate president, mùsùlùmí lòun náà, pé kò sẹ́ni àwọn Nàìjíríà ò ní gbà o, president mùsùlùmí, vice president mùsùlùmí, senate president mùsùlùmí, ńbọ náà ti ń ṣerú ẹ̀. Wọ́n dẹ̀ negotiate pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, wọ́n dẹ̀ ní òkè tó bá jẹ́ yẹn ni màá fún yín ní Christian. Wọ́n ní kó fún wọn ní orúkọ èèyàn mẹ́ta. Wọ́n dẹ̀ mẹ́sàn orúkọ mẹ́ta. Ìgbà tó dẹ̀ jókòó ro wípé à ń gbà tí ìsèpò ń gọ̀, kó fún yín lórúkọ èèyàn mẹ́ta kẹ́ ẹ̀ tún fi kẹrin kún tàbẹ́ tó yẹ ká lò gangan kẹ́ ẹ má pick ẹ̀, èèyàn kan ni màá fún yín o. Èèyàn mẹ́ta tẹ́ ẹni wá mo ti wálẹ̀, ṣùgbọ́n èèyàn kan ni màá fún yín. Yín fún yín ní Yẹmí Ọ̀sínbàjò. N ló fi ń bí ìyànú pé Yẹmí Ọ̀sínbàjò díje against Bọ́lá Ahmed Tinubu. Reality ọ̀tọ̀, sentiment ọ̀tọ̀. Nígbà tí Yẹmí Ọ̀sínbàjò mọ̀ pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kọjá agbára òun, wèrè ló lè mú wèrè lóde, Bọ́lá Tinubu ló lè ṣe. Sorry, tó bá jọmọ́ campaign, òun ló ti dán wò rí. Structure tó ní ní ìpínlẹ̀ Èkó, kò sẹ́ni tó tí ì lè bá ní gbogbo ìpínlẹ̀ tí ń bẹ Nàìjíríà. Revenue wọn, economy wọn, government structure wọn, kò sẹ́ni tó ní ní Nàìjíríà. Ojoojúmọ́ làwọn ọmọ Yíbò ni wọ́n kò lọ́nà ìṣàkó lẹ́nugu tí wọ́n wá sẹ́kọ̀ọ́ tí wọ́n dẹ̀ kó lẹ́kọ̀ọ́ mọ́. Peter Obi àtàwọn èèyàn ẹ̀ wọn awárí ṣe ní East ni àwọn ọmọ wọn aṣọ Èkó dilé, wọn afẹ́ mọ̀ lọ lé mọ́.
Àbí ta ni nǹkan rí òwú? Ká ní Peter Obi àtàwọn ìsọ̀ǹgbẹ rẹ̀ rí ṣe ní East, gbogbo àwọn tí ẹ ti ń bú lágbo, tẹ́ ti ń bú ní Ládìpọ̀, bú ní Alábà, wọ́n ti bínú lọ lẹ́nà o pé àtúrọ̀ ibi báwo kì í ṣe ilé wa, ilé tiwa náà ti dá ẹja máa lọ lé. Lọmọ Yíbò kan ó ṣe mú àbúrò rẹ̀ kan wá lọ́dún yìí, tí ó tíyẹn ó tún mú mi wá lọ́dún tí ń bọ̀, tán tún máa múra wọn wá lọ́dún tí ń bọ̀. Ọjọ́ mélòó lèrò ń tèkó lọ sí Anambra? Ọjọ́ mélòó lèrò ń ti Èkó lọ sí Enugu? Lèrò ń ti Èkó lọ sábíà? Wọ́n wá ń pọ̀n nǹkan tí wọ́n légbìnrìn, wọ́n ń pákéjì ẹ̀, àwa wá ń yẹpẹrẹ tọ̀dọ̀ wa. Ìwá là ń kàǹpé fún Tinubu, ìwá làwọn artist kéde àtìlẹ́yìn fún wọn, ìwá bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn bàbá oníbàbá, fáwọn ọmọ ọlọ́mọ táyé wọn ti dá already. Ìwọ tó tí rí ibì kan gbé ayé tiẹ̀ kà, ọ̀wá ń ṣépè fún mi, òun ṣépè fún rẹ, olóhùn ṣépè fún mi. Èmi ò base nǹkan tèmi lórí sentiment. I don't just brag. I will always come with fact and figures. Mi ò kí ń sọ̀rọ̀ baselessly. Ṣe pé mo kàn déédéé máa argue, máa mú point wá, máa mú figures wá. A ti sọ fún irúfẹ́ àwọn èèyàn tí Bọ́lá Tinubu ti build. Mélòó ń Bọ̀dé George build? Mélòó lóyinlọ́lá build? Àfi kán break èèyàn. Ta wá lọ jẹ́ ńlẹ̀ orò, jẹ́ ńlẹ̀ egúngún? Wáyé tí mo fi di ọ̀jẹ́ nílé orò, jẹ́ ńlẹ̀ egúngún, tá mo bá jẹ kò sólóṣèlú tí ń lè iṣẹ́ fún, àti APC àti PDP. Mo ṣiṣẹ́ fún SDP, iṣẹ́ tọ̀dọ̀ mi nìyẹn. Yorùbá Nation ò kì í ṣe iṣẹ́ mi. Kẹ́ ẹ̀ tó gbọ́, kí n tó sọ clearly, I am a broadcaster, I am an Ewi exponent. Wọ́n bá gbéṣẹ́ fún mi tí mo ní n ò ṣe, ṣé ìwọ lọ ń bọ́ mi, ìwọ lọ́ bọ́ mi? Tí n bá ṣètò lónìí báyìí nísìnyí, mi ò lè lò less than ₦5,000 data. Èèlò ló ti rà fún mi nínú oṣù yìí? Generator mi tí n bá sọ̀rọ̀ sẹ́yìn tó súnmọ́ ọlọ́lá á tún dọ̀tá. Wáyé tí mo wá kọ́kọ́ mú ọlọ́rẹ̀ mi ní ìdí ọ̀rẹ́ rẹ̀. Iṣẹ́ tí ń bẹ́ńlẹ̀ yìí, ẹjá jọ gbá research, kájọ iṣẹ́ lé lórí pé ta ló lè ṣe nínú Tinubu, Àtíkù àti Òbí. Gbogbo ẹnu dídán tí Òbí ń dán yẹ, só lè put into practice tó bá yá? Ṣé lọ́kàn tiẹ̀ wọ́ rò pé Peter Obi ló lè ṣe? Experience Bọ́lá Ahmed Tinubu ńkọ́? Bọ́ bá wá ń sọ pé Bọ́lá Tinubu kówó jẹ, jájọ béèrè lọ́wọ́ ara wa, iṣẹ́ kí l'Àtíkù Abubakar ń ṣe tí fi ń rówó ná lọ́dún mẹ́rin mẹ́rin tó bá fẹ́ di primary, tó fi jẹ́ pé thousand upon thousand dollars ní fi ń sanwó fáwọn èèyàn? Lọ́dún mẹ́rin mẹ́rin dẹ̀ ló máa ń náwó tó tó bẹ́ẹ̀. Òní máa ń náwó jù, kì í ṣe àkọ́kọ́, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹta. Ṣé bó ti díje fún president lábẹ́ ẹgbẹ́ òṣèlú ACN náà rí, lábẹ́ PDP nísìn yóò ti di ẹlẹ́ẹ̀kẹta báyìí. First term Buhari ó lọ, second term Buhari ó lọ, nísìn ó lọ. Okòwò owó lọ́wọ́ dákalẹ̀ tó fi ń rí rọ̀gùnrọ̀gùn owó tó tó bẹ́ẹ̀, yàtọ̀ sówó tó ti kó jẹ sẹ́yìn. Ẹ jẹ́ kíran Yorùbá ronú wa dáadáa o. Mọ̀ ń bọ̀ wá.
Nílé lóko Lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo ètò yóò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Ó affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé 330347777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀.
Ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe fẹ́fẹ́ gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Well, pápápá. Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn tómi lọ ṣàgùn sí?
Ẹ káàbọ̀ padà. Mo rí àwọn òpònú kan tí wọ́n ń comment. Mo rí i pé bàbá yóò ṣiṣẹ́ fún ọjọ́ ọ̀la kìnnì kan, àpò rẹ̀ ní ṣiṣẹ́ fún dẹ̀dẹ̀rin ni wọ́, àpò alápò ni wọ́n ń ṣiṣẹ́ fún. Gbogbo èèyàn kọ́ ló máa understand nǹkan tí mo bá sọ, gbogbo èèyàn kọ́ ló yẹ ọ̀rọ̀ mi máa yé. Èmi náà expect kájọ operate in the same level. Ọmọ pé ọpọlọ tiẹ̀ ti kú, ìwọ ò ní làákàyè, amukun mẹ́kọ̀ọ́, òpònú akédèdèrìn ni ọ́. Gbogbo ẹni tó bá pè mí ní olórí burúkú ń bí yìí yọ sọnù tọmọtọmọ ni. Ọ̀rẹ́ ń pẹ́ ẹ̀yìn gan ẹ ti ń sínwín. Tó o bá gba nǹkan tí mo sọ, kò pọn dandan fún ọ láti gbàgbọ́. Mi ò ránṣẹ́. Ìwọ kọ́ ló sí Facebook fún mi, ìwọ kọ́ ló bá ń ra data. Bóyá nǹkan ṣe yé mi sílẹ̀ mi ṣe ń sọ ọ́. Ntọ́ bá wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ẹni tó ní àsíá orílẹ̀-èdè Yorùbá máa tó mọ́ fẹ́lẹ́lẹ́, à ń retí ẹ̀. Bọ́ bá ti ní option míì yàtọ̀ sílẹ̀ tá à ń sọ, à ń fẹ́ni tó sọ wípé ẹ kí n má discourage àwọn agitators. Who discourage anyone? Did I? Ń bo láti discourage wọn? Ẹlẹ́nu lọ́ lẹ́nu ẹ̀ náà ó tí kì í bá ṣe nǹkan tẹ́mi Àkàndá sọ náà lè ń padà bọ̀ lórí ẹ̀. Ntí mo ń bí mi nú bẹ̀ ni wípé ẹ padà sórí ẹ̀ o, ẹ wá níyìn mi láwo mọ́ pé mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Majority àwọn tí ń jẹnu ara wọn yà, wọn ò ní PVC lọ́wọ́. Majority àwọn tí ń sunkún eyín, wọn ò ní jáde dìbò lọ́jọ́ election. Ntí wọ́n sọ ni pé báwọn bá dìbò náà, òkú sẹ́ni tí ó kúkú kàbọ̀ àwọn. So kí ni wọ́n ń jẹnu ara wọn yà sí? Ẹ̀ nírè nǹkan kan. Now, kí làwọn ẹ̀yà Ìgbò ń béèrè Biafra fún?
Why tí wọ́n fi ń jà fún ilẹ̀ olómìnira Biafra? Simple. Wọ́n ní báwo lẹ́sìn máa gbẹ̀tọ́ lọ́wọ́ wa tẹ́mọ̀ fi túlù onílùú ṣe ńlá àwọn ẹ̀yà Ìgbò dìde fún wọn, right. Ẹ máa máa pínpọ̀ ààrẹ ẹ̀ pín kàn wọ́n, wọ́n right. That is, bí wọ́n bá ti jẹ president, wọ́n gbàgbé Yorùbá, wọ́n gbàgbé Biafra, wọ́n máa bury ẹ̀ pátápátá. Àní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn nìyẹn. Kí ló fà á tíran Yorùbá fi fẹ́ dá dúró? Àwọn ẹ̀yà kan wọ́n ń fi ẹran jẹko wa, wọ́n ń pa àwọn àgbẹ̀ sórí ebè. Àwa ń fẹ́ Yorùbá nation, gbogbo nǹkan wà lórí ètò. Kò rọrùn fúnra Yorùbá láti rìn jáde kúrò ní Nàìjíríà. Ń gbé òkè o lọ́la o, ẹ̀já rìn jáde kúrò ní Nàìjíríà o, pa àti ní ilẹ̀ olómìnira Yorùbá. Bẹ́ẹ̀ nìkan bá ta àsíá kan lọ́la, tó bá raise flag kan lọ́la pé ti Yorùbá nation ní tàbí ti Biafra, wọ́n ó gbé ibẹ̀ ní ó sì rà sí. Àwọn ẹ̀yà Ìgbò ti jókòó rò dáadáa ibi tí wọ Yorùbá ò ti ní àròjinlẹ̀. Nnamdi Kanu ti ń bẹ lákòlò ìjọba yìí kò lè jáde ń bẹ̀ láéláé o. Wípé àwọn need intervention, I mean wọ́n need ògbóǹkangí èèyàn tàbí àwọn need ipò agbára. My dear brothers and sisters, tí Òbí bá débẹ̀ lọ́la, tó bá jẹ ààrẹ lọ́la, Nnamdi Kanu ní ọ̀kọ̀ọ̀kọ̀ yọ. Kó tó máa mú ọ̀rọ̀ economy gbọ́, kó tó mú ọ̀rọ̀ epo gbọ́, kó tó mú ọ̀rọ̀ iná gbọ́, kó tó mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ gbọ́, kí ọ̀kọ̀ọ̀kọ̀ yọ Nnamdi Kanu kúrò ń bẹ̀. Ngbà tí Yakubu débẹ̀, ó yọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Òbí máa kọ́kọ́ yọ Nnamdi Kanu kúrò látìmọ́lé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí ilẹ̀ Yorùbá. Tí àwa Yorùbá tá a bá fẹ́ kólóyè Sunday Adéyẹmọ Ìgbòho kó máa rìn kó sì máa yan fanda bíi ti tẹ́lẹ̀, láìsí ìfòyà kankan, láìsí ele pé bóyá wọ́n tún lè wá lónìí àbí wọ́n lè wá lọ́la. We need someone powerful. Ẹ jẹ́ wá wọlé Yorùbá lónìí, tá a lẹni náà tá. Bọ́lá Ahmed Tinubu ló lè ṣe. Ìní mo fi ń pariwo pé time ní tíran Yorùbá lè negotiate pẹ̀lú ẹ̀. Bọ́lá ń bá fẹ́ mú ẹ tẹ́ ẹ̀ bá negotiate pẹ̀lú ẹ̀, kó tún wá padà wọlé.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Bọ́lá Ahmed Tinubu nìkan ló lè ṣe bẹ́ẹ̀. Àǹtá bá jókòó wò dáadáa, Bọ́lá Ahmed Tinubu làwùsá àti Fúlàní lè dìbò fún. As far as I'm concerned, Òbí ò lè rí bò ní North. Ọmọ mathematics ẹ̀, Haúsá Fúlàní ò ní dìbò fẹ́ yá Ìgbò. Mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ convince wọn o, mi mẹ́ni tó fẹ́ convince mi pé lọ́la kan o, Haúsá kan máa jáde o, Fúlàní kan máa jáde, yóò sọ pé Òbí lòún fẹ́ dìbò fún. Kò sí. Ó rọrùn fáwúsá Fúlàní láti support Yorùbá lónìí kí wọ́n lè gba support ìran Yorùbá lọ́la. Àwọn aláìmọ̀ kankan sọ pé wọn lè fàtíkùlẹ̀ kan dìbò fún Yorùbá, irọ́ ńlá ni o. Àwọn náà mọ̀ wípé gbogbo ẹ̀yà pátápátá ló máa ká ojú sókè táwùsá Fúlàní bá tún débẹ̀, ṣùgbọ́n wọ́n máa ń bá àyàn wáṣẹ́ ni wọ́n ì bá àyàn ṣe. Wọ́n ti fún Yorùbá ní ticket already, àwọn kọ́ ni wọ́n bá yín dìbò fún. Bí ẹ bá wà lánú kalẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ tẹ́ ẹ lajú kalẹ̀ tí Àtíkù tó fi wá wọlé mọ́ ẹ lọ́wọ́, àjọ máa rí ni bójú ọ̀rọ̀ tágbàdo ògbó ojú takọtabo ni ó ṣe. Ṣùgbọ́n má wá sórí péèjì mi mọ́ láti wá ṣépè fún mi bọ́ọ̀ bá fẹ́ sọnù tọmọtọmọ lẹ́ẹ̀kan sí i. Mo sọ ọmọ màmá ni o. It is never my culture láti ṣépè fún yàn, ṣùgbọ́n ó ti dé góńgóri ẹ̀mí, ẹ ti ń sún mi kàn gírí. I am not forcing anybody here, mi force ẹnì kankan láti wá. As an analyst, tèmi ni pé kí n gbé ọ̀rọ̀ sí ọ̀tún sí òsì. So kí ẹnì kankan, I repeat, kẹ́nì kankan má wàá máa ṣépè fún mi lórí péèjì mi mọ́. Péèjì tọ̀dọ̀ mi ni. Ẹni tó bá ní lọ́kàn pé bóyá n ò ní jèrè tàbí àwọn tó ní mi ò ní jèrè mi, kò ní jèrè ọmọ wọn, ò sì ní jèrè òun náà. Ẹni tó wù mí lẹ́nu ni mo sọ, ẹni tó wù mí ni mo sọ̀rọ̀ ẹ̀ kọ̀ọ̀kan ọ́. Ẹni tó bá wù ọ́ ni ọlọ́dìbò tiẹ̀ fún, lọ́ọ̀dì fún Yorùbá Nation.
Bẹ́ẹ̀ bá ti lè dàgbà, ẹ já wò ó, ẹ gbà wá, àjọ enjoy ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ti ní tactics míì tẹ́ fi lè gbá yàtọ̀ sí àlàkalẹ̀ tí mo ti là kalẹ̀. Ṣùgbọ́n àwọn tó wà l'abroad tí ẹ̀ ń gbá, tàbí táwọn tó pera wọn l'agitators ń gbá, tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn, tí wọ́n máa pé àwọn kan ti wà nínú gbòóbì kan o, a fẹ́ lọ ọbẹ̀ o, mọ́tò kan ni ò sí, ọ̀kadà kan ni ò sí o, ẹ̀ dáwó fún wa o. Àwọn tó wà l'abroad ta rò pé wọ́n máa ní làákàyè jù, wípé wọ́n ti ní ìrírí, wọ́n ti wà exposed, àwọn ni wọ́n ń tú jẹ níbí yìí. Àwọn tó yẹ káwọn náà mọ̀ ju ibi tí wọ́n mọ̀ lọ, àwọn náà ni wọ́n tó ń pariwo pé ọ̀la lágbà Yorùbá Nation, ọ̀tún la fẹ́ gbà á. Ta nínú ẹ̀ ò ní dùn sí Yorùbá Nation? Ẹ jẹ́ àgbà ẹgbàá wà, àjọ máa enjoy ẹ̀ ni. Kò sẹ́ni tó máa lẹ́nì kankan kó ń bẹ́ẹ̀, kò sẹ́ni tó yẹ pé àjọ jíjẹ́ ni ọyẹ jáde kó fún wa. No. So tẹ bá fẹ́ràn rẹ̀ jù wá lọ, àjọ rí. Bẹ́ẹ̀ bá fẹ́ràn Yorùbá jù wá lọ, àjọ mọ̀. Bọ́ bá ka yín lára jà wá lọ, àjọ mọ̀. Tí ì bá ṣe pé wà sentimental, tí ì bá ṣe pé òye tí òkun tó lẹ́fí ń take nǹkan personal. Mọ̀kàn máa dé bí máa ṣẹnu yanyan sí mi, ẹ stop ẹ o. Bíbẹ̀ kọ́, máa list orúkọ yín, yín wàá ṣèwé nítorí yín, yín wàá fọ̀n pọ̀ rí yín, yín fọ̀n tìyá yín, fi ti bàbá yín tẹ̀lé ṣe lórí yín ò pé ni. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bákan náà, èdè àti àṣà Yorùbá ò ní ìparun. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní parun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Yorùbá Nation ní lórí mi. Kò sẹ́ni tó lè lé mi kó ń lẹ̀ Yorùbá, kò sẹ́ni tó lè stop nǹkan tí mò ń ṣe, kò sẹ́ni tó lè pe mọ́ lólé ayé mi. Tí bá ka tó bá ká ọ lára, lọ́ọ́ dì mọ́ transformer, o lè rí àjàgbé tí ń lọkọ̀ bọ́ sí lẹ́nu. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ fẹ́ mi dénúdénú, tẹ́ ẹ fẹ́ mi nítorí ìdí kankan, tẹ́ ẹ gbà mí bí mo ṣe rí, tẹ́ ẹ mọ̀ wípé kò sẹ́ni tó lè yí mi padà, bí mo ṣe rí náà ni mo ṣe rí, náà ní sì ni mo ṣe rí. Bí bá ní tí mo tún lè sọ nípa Tinubu, mo ń padà bọ̀.